Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi, etí ní ò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ni Ifádàìró ak Ìmọ́lẹ̀ Ifá. Ọmọ yín tí ẹ ti mọ̀ náà ni òdú ni mí, mi ì ṣàìmọ̀ fún olóko. Kí la mú wá fún yín lónìí? Òtítọ́. Òtítọ́ òun ló jà, òtítọ́ ló sì dáa. Òtítọ́ náà ni Olódùmarè fẹ́ ká máa fi ṣe ilé ayé, kí ilé ayé wa kó bàa lè dára. Ibẹ̀ ni Ọ̀rúnmìlà ti fi yé wa nínú ọ̀rọ̀ ẹnu Olódùmarè tí à ń pè ní Ifá. Ogbè ní ọwọ́ ọ̀tún, ìrẹtẹ̀ ní ọwọ́ òsì, ògbè àtẹ̀. Ifá ní ìpìlẹ̀ ọ̀rọ̀, abìdí ṣàǹgẹ̀lé. Babaláwo rọ́dọ̀ Ifá fún, babaláwo rọ́dọ̀ Ifá fúnrọ́ òun òótọ́. Àwọn méjì ń tìkọ̀lé ọ̀hún bọ̀ wálé ayé, ẹbọ wọn ni kò ṣe. Òtítọ́ dọ́jà ó kùtà, irọ́ dọ́jà ó dọ̀ wọ́n gógógó. Gbogbo òṣùrù sọ̀pẹ̀. Òtítọ́ ni Ifá gbà nípa ní Ifá ní ká máa sọ. Ẹ jẹ́ ká sòtítọ́ o, ẹ jẹ́ ká sòdodo. Èèyàn tó sòtítọ́ ni mọ̀lẹ́ gbè.